Ó ṣeé ṣe kẹ́yìn náà ti rí fọ́nrán yìí lórí ayélujára ní bí ọjọ́ mélòó kan sígbà tá a wà yìí. Ọjọ́ Ọjọ́bọ̀, ọjọ́ 8 oṣù kínní tá a wà yìí nínú ọdún 2026 ni wọ́n ká àwọn fọ́nrán yẹn, torí pé nígbà náà ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ní ìlú Birmingham ní England ló sì ti ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń dá oríṣiríṣi àbá ní orí ayélujára. Báwọn kan ṣe ń sọ pé bóyá iná àríwá, Northern Light, ló ṣẹlẹ̀ níbẹ̀, làwọn kan ń dábàá pé bóyá oòrùn tó ń lọ wọ̀ ló sọ ojú òfurufú di aláwọ̀ gbúre táwọn olóyìnbó ń pè ní pink. Màá máa ṣàlàyé ìmọ́lẹ̀ àríwá, Northern Light, nígbà tó bá yá. Ẹ̀yin wá lè máa wò ó pé báwo ni pink ṣe jẹ́ gbúre. Mo ti ṣàlàyé tẹ́lẹ̀ pé àwọn bàbá wa tó ṣáájú bíi bàbá wa Fọláyan àti àwọn akẹgbẹ́ wọn ni wọ́n pe pink ní gbúre nítorí pé àwọ̀ òdòdó gbúre, àwọ̀ tó jẹ́ pink ni. Ohun tó wá ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí kì í ṣe ohun tó jọni lójú rárá. Ohun tó ṣẹlẹ̀ gan ni pé pápá ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wà ní Birmingham ni wọ́n tan iná tó jẹ́ àwọ̀ gbúre. Iná yẹn ló wá tàn sí inú kurukuru. Àsìkò yẹn náà tún wá jẹ́ àsìkò tí lẹ́fú ń jábọ́. Ẹ má gbàgbé pé lẹ́fú làwọn olóyìnbó ń pè ní snow. Àwọn lẹ́fú tó wà lójú òfurufú àti kurukuru ló wá sọ ojú òfurufú yẹn, ló sọ di aláwọ̀ gbúre. Tó túmọ̀ sí pé kurukuru àti àwọn lẹ́fú tó wà lójú òfurufú ló di bíi dígí tí wọ́n gba iná tí pápá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tàn sókè tí wọ́n sì tàn káàkiri, tó wá jẹ́ kí ìlú Birmingham ó dàbí ìgbà tó jẹ́ pé ojú òfurufú rẹ̀ ti di aláwọ̀ gbúre. Iná tí pápá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tàn sókè là ń pè ní gbìtì, tápèjà rẹ̀ jẹ́ gbénámáwẹ̀yìn tanátaná. Èyí làwọn olóyìnbó máa ń pè ní LED light, tápèjà rẹ̀ jẹ́ light emitting diode. Ẹ wá lè máa wò pé kí ló dé tí pápá ìfẹsẹ̀wọnsẹ̀ fi ń tanná gbúre. Ohun tó jẹ́ kí wọ́n máa tan iná gbúre yìí ni pé wọ́n fi ń ran àwọn koríko tó wà lórí pápá náà lọ́wọ́ ni. Iná tí wọ́n tàn yẹn á ran àwọn koríko tó wà ńbẹ̀ lọ́wọ́ láti lè ṣe ìfìmọ́lẹ̀ṣe tó ń jẹ táwọn olóyìnbó ń pè ní photosynthesis, téyìí yóò sì mú wọn gbèrú. Irúfẹ́ àwọn iná gbìtì LED light tí wọ́n tàn yìí ni wọ́n máa ń pè ní iná ìgbèrú. Èyí làwọn olóyìnbó mọ̀ sí grow light. Màá máa ṣàlàyé ìgbésẹ̀ bí àwọn ohun ọ̀gbìn bí wọ́n ṣe máa ń fi ìmọ́lẹ̀ ṣe ètò oúnjẹ. Ìgbésẹ̀ tó jẹ́ pé òun là ń pè ní ìfìmọ́lẹ̀ ṣètò oúnjẹ táwọn òyìnbó mọ̀ sí photosynthesis. Ṣé àlàyé tí mo ṣe yìí yé? Tó bá yé, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Ẹ ṣeun gan bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí.